Bá balẹ̀ síbẹ̀ yẹn, tó bá kúrò ń bí, wàá lọ land sílùú àwọn Zulu.
No, I'm trying to say this thing, sir. Mr. Fariogun, you are welcome.
Ó ga o, kí ló máa ń ṣèyẹ ẹnjìníà yìí rí? Ẹ jọ, ó ti tó ọdún mélòó tó o ti ń kọ́ ilé?
Whereas, sir, ó ti máa wọ bóyá 3 years, sir.
Kò tí ì ju ọdún 3 lọ tí wall yìí dẹ̀ ń wó, á dẹ̀ ń sọ fún ẹ, ó dẹ̀ ń tún kọ́, àbí?
Ẹ kò wó, àwọn block yẹn kàn dàbí kó yẹ
Ó dàbí èkó yẹ ẹ̀. Jọ ẹnjìníà, gbogbo àwọn quantity tá à ń fún ẹ lówó pé kò fowó rà jọ, ṣé quality yẹn ló ń fún wa? Kò dá o.
I'm sorry, sir.
Kò dá o.
I'm sorry, we will take the amend. Thank you, sir.
Mo sọ fún ẹ, mo ní pé tẹ bá fẹ́ ra block, ẹ máa lọ sí Anífálájé Block Industry.
Anifalaje Block Industry, sir.
Anífálájé Block Industry ní ọ̀nà Ìdèrè ni wọ́n wà.
Anifalaje
Block Industry.
Aláwọ̀dé Fáṣeun, aláṣẹ Anífálájé Block Industry.